Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And the SAN asked from, let's say, 11 when you're about to leave the show till
Network na network yẹn lè frustrate èèyàn.
12 p.m. that you left the house. Is there any medical attention, maybe at the pharmacy, the hospital, or any first aid treatment? He said no. There's nothing of such. That is the little he knew. So when it's time for audience to question him, I also stood up to ask a very funny question that I believe is in a good position to tell us the truth. And the driver did not say they gave him money to repair the glass. He said they connect him to where he's going to repair the glass. That's what he said.
Ṣe gbọ́, wọ́n dẹ̀ lọ 400,000 fún.
Asat
Ṣe gbọ́, Wùmí dẹ̀ lọ́n fún driver ní 100,000.
Yes, ṣé o wọ́n ti rope ara wọn.
Wùmí dẹ̀ lọ́n fún driver 100,000.
100,000.
Ó lọ tún glass ṣe, driver ní wọ́n fóun lówó.
Across the gates, which means if anybody comes in and go out, you will be aware. He said yes. He said okay, that's good. When you get home, you and everybody in the Prado, the likes of Darusha, Adura, Spending, Wumi, Mohbad, like that, when you got home, did any one of them at any point in time left the house immediately you got home? Did any of them at any time leave the premises you got home around
Má gbára lé wọn, ẹ mute. Má gbára lé wọn, ẹ mute.
He said nobody till 11 and 12 noon when he left the house. Everybody that came back from the show together are still indoor.
Spend tún parọ́, Spend tún parọ́.
That is where I picked my point from. Why are they telling us different stories every inquest? Every inquest, different stories. Lifestyle said when they got home as possible in the morning. Darusha said immediately they got home at 2 a.m., he left as at that 2 a.m. Spending said he once said he was in the house, he saw Mohbad in the morning, he left in the night. He later said no, that he didn't get himself well based on what happened and all that. That immediately they got home, he also left the house. Now, Fidelis said that none of them, none, absolutely none of them left the compound till 12 p.m. when he left.
Mummy Adésídà, ẹ wọlé tí ẹ wà.
Remember, I want to come and pick my manager's bag.
Expander mi.
Don't come now. 8 p.m.
Ló bàbá.
Tí ẹ wà.
to 1 p.m.
Mo jẹ́ ń tú o.
Don't come for now.
Kí lẹ wí?
Remember, Lifestyle said Prime chatted him when he is about to leave the house. At what time did Lifestyle left the house? Tonight I will try my possible best. If possible, I can. I will have a good opportunity to invite Lifestyle to the show today.
And there's still every possibility for us. There's still every possibility. We might still have opportunity to talk to Fidelis Ezebo, if possible today. If possible today, we might still have the opportunity to ask him one or two questions because he's willing to tell the truth he knows 5 million times if he's given the opportunity.
Onílé.
He said it is only one person that did not follow us back home, which is the friend they have issue quarrel together, referring to Prime Boy.
Deborah.
Ah,
Onílé ti lọ ta lè ṣá.
you understand? And all of a sudden,
Mo fẹ́ wo bóyá ó sì wà bí kí n sáré lọ ra nǹkan ni.
Kí lẹ sọ?
Mo fẹ́ wo bóyá onílé wà bí ṣé òṣì wà bí ṣe máa dóde mi.
Mo wà níbí sir, mo wà níbí sir.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ lọ ra nǹkan tẹ fẹ́ rà, ẹ má wọrí, a máa
Ẹ lọ jẹun, ẹ lọ jẹun, ẹ lọ jẹun, á fún yín láàyè.
No, mo fẹ́ lọ ra, mo ṣe lọ ra nǹkan tí màá jẹ náà ni.
AOA.
Ẹ máa lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Bye bye, bye bye, bye bye.
A máa fàájà fúnra wa.
AOA.
Mo ń gbọ́ yín.
Expander. Ta ló notice pé ọ̀rọ̀ yìí ò kì í dùn ní English?
Yeah. Bẹ́ẹ̀ ni, kò kí ń dùn ní English, èèyàn kí ló express ara rẹ̀ dáadáa.
Telling Òyìnbó yẹn náà la fi ń Òyìnbó yìí náà ní ṣá.
Going, not because of anything, so that he will know the right person to talk to concerning
Because kò report ni because of audience.
Wọ́n àti ẹ̀bá rí fáwì.
the case. So he will leave as early as possible. But God knows the way he plans things. At the end of the day, he left 12 p.m.
Ẹ káàárọ̀.
So for over 12 to 13 hours,
Oye oye, one minute.
Ẹ jọ, èmi kàn fẹ́ sọ nǹkan kan láàárọ̀ yìí fún everybody, gbogbo àwọn tó ń stream, gbogbo àwọn tí wọ́n dẹ̀ máa ń comment ranù, because lórí platform mi láàárọ̀ yìí, I've not seen where everybody was jubilating about the result that came out. Mi ò rí. Everybody were like reflecting that, ah, a ṣe máa gbárù result báyìí, a ṣe máa ṣe gbá, to the extent pé bí mo ṣe títí débi tí mo hang fóònù mi sí lókè, mò ń wo comment àwọn èèyàn tó ní Lati is afraid of kinní kan, Lati is kinní kan of dragging. Even if he speak, they will drag him. Even if he doesn't talk, they will drag him. No problem. But mo fẹ́ kí àwọn èèyàn kí wọ́n gbà pé wọ́n lè mọ̀ ọ̀dẹ̀ tá a ti ń sọ̀rọ̀.
Ṣẹlẹ̀.
Wọ́n jubilate ní platform lásán about the result.
Ta ló ń jubilate?
Ẹ máa ṣe o, bàbá mi, ẹ máa ṣe o. Mi ì mọ bí tó ti ń jubilate o, mi ò mọ̀ o. Náà gbọ́dọ̀ kan wá gòkè ń sìn, wọ́n wá ń sọ pé let everybody come together. Wọ́n nígbà tí ẹ bá sọ pé ń jà tí àwọn kan tí wọn ò dá yín lóhùn, fine, ẹlẹ́ran ara wọ́n tún dá yín lóhùn, wọ́n tún soft pedal. Ẹ jọ, kí lẹ tún fẹ́? Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀? Ṣé bá ní kó come together, táwọn kò ready láti come together, gbogbo bá ṣiṣẹ́ ń sọ̀rọ̀ iná láti last week, orí dragging yìí náà ni wọ́n ṣì wà. Alẹ́ àná nìkan sọ pé láti sẹ́ ó subject mi sí dragging sí kìnnì kan, kí là ń bá ká? Kí ló dé? Kí ló le tó yẹn? Ẹ jẹ́ ká ṣe sùúrù. Justice for Mohbad máa tán. Ẹni tí ò mọ̀ ṣe lénìí, ó lè dọ̀la kó mọ̀ ṣe. Èmi believe pé àwọn tó ń gun panel kiri tí wọ́n kọ́ kọ́kọ́ tó sọ̀rọ̀ kan lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n á ti máa sọ̀rọ̀ gidi o, wọ́n á tún dárúkọ Láti Snẹ́. Kí ló dé tírú àwọn yẹn tí wọn ò lè wá enlighten Láti Snẹ́ wípé, à Láti Snẹ́ lọ́pọ̀lọ́ tiwa, ó yá ṣe báyìí, kọ́ enlighten, kọ́ sọ̀rọ̀, kọ́ ṣe gbogbo ẹ̀? Ẹni tí ò bá mọ nǹkan, èèyàn máa ń jẹ́ kó yé ni o. Lẹ́yìn tẹ bá enlighten, tó bá ní bóun ṣe fẹ́ rìn, Láti Snẹ́ ò máa ṣọmọdé.
Ẹ ẹ̀dẹ̀ jẹ́ ká create peace tó dẹ̀ yẹ pé ìkan náà ń pèdè níjẹ tàbí jẹrin. Ayé ọ̀tá láti sinẹ́ máa bàjẹ́ sí òun lọ́wọ́ ni. Tí wọ́n bá láyé ọ̀tá láti sinẹ́ máa bàjẹ́ sí ọ lọ́wọ́, tó yẹ báyé tiẹ̀ ló kọ́kọ́ bàjẹ́ sí láti sinẹ́ lọ́wọ́ ńkọ́? Fún gbogbo ayé lọ́wọ́ ńkọ́, kí ló fẹ́ ṣe? Ṣé wọ́n lọ lọ́run tẹ́ dá láti sinẹ́ ni? Gbogbo yín wá sọ ra yín di ọlọ́run orí afẹ́fẹ́. Ẹ wá ń sọ̀rọ̀ bí ẹni pé kò sí ọlọ́run. Ẹ wá ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin lẹ dá láti sinẹ́ ọ̀hún. Ẹ bẹ̀rù ọlọ́run o. Ní orí platform yìí lénìí, kò sí nǹkan tó, everybody was sober. Ibi tẹ́mi nǹkan tí gbogbo wa gan wà àti àwọn kan àti pera wa lẹ́nu pé àbẹ́ ẹ̀tún rí nǹkan báyìí, kí la fẹ́ ṣe? Mo dẹ̀ ń gbọ́ tí láti sẹ́ ń sọ pé ẹ má blame bàbá. Bàbá ti frustration ni. Ọlọ́run máa fi wàhálà sí wa lágbájá. Kò dé báyọ̀ ni. Kó ló ń ṣàánú wa. Kí lẹ tún fẹ́ kọ́ ọmọkùnrin yìí sọ? Ó dẹ̀ sá sá. Ìjọ tẹ bá sún láti sinẹ́ dí ògiri, ẹ̀ lẹ́ bèrè tó bẹ́ẹ̀. Láti sinẹ́, ọlọ́run á gbèjà yín o.
Àmín.
Let them do whatever, but ẹ jọ̀ọ́, just keep your calm.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú àsìkò yìí.
Ṣe ní comment yín láti last week yẹn, inú mi dùn. Ọlọ́run á dẹ̀ fún yín lókun agbára. Let them drag you. Àmọ́ tí wọ́n bá ń subject ẹ̀yin sí dragging lórí platform tiwọn, wọn ò ní correct wọn. Tó bá mẹ́nu létí yín wọn lórí títí yín, òun ni láti sinẹ́ dáràn. Òun ni wọ́n gbogbo àwọn fanatics wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ tí wọ́n rògò. Ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kí wọ́n máa ṣe. Ọlọ́run ọba tó ń ṣe ìdájọ́ á ṣèdájọ́ oníkálukú, á wọ́n fún oníkálukú gẹ́gẹ́ bí òṣùwọ̀n ẹ̀ bó ṣe máa rí nìyẹn. Ìkan pèdè lọ́jọ́ kan, ẹ wọ́n dárúkọ ọmọ òun. Ìgbà tí wọ́n ti ń gbé ọmọ àwọn èèyàn kan ṣépè, o ò mọ̀. Ìgbà tó ti ń fi fọ́tò àwọn ọmọ èèyàn tó ti fi ń fi wọ́n ṣe DP, o ò mọ̀. Ẹnìkan wọ́n kàn dáadáa dárúkọ ìgbà ọmọ ẹ̀ pé kìnnì kan, wọn ò dẹ̀ ṣépè, wọ́n kàn fi ń sọ̀rọ̀ náà ni. O ti sáré bẹ́ síta pé tó bá fi lè gbọ́ mú ẹ, tó bá fi lè ṣe bó ṣe ń rí nìyẹn, tó bá ní kọ́ lọ pé bó ṣe ń rí wá. Ọlọ́run á dá fọ́níkálukú. Just be calm, remain calm. Justice for Mohbad ó máa parí o. Justice for Mohbad ó máa tán o. Ṣe rí ìyà tó máa jẹ ẹlòmíì after justice for Mohbad, kò ní lè bọ́ síta ròyìn pẹ̀lú nǹkan tó ti fi ìwà ìgbóná, everything tó ti fi sọ láì farabalẹ̀ listen. Nǹkan tẹ máa lecture ara yín fún, ẹ wá sọ di bàbàrà. Ṣé nǹkan mi wà bẹ̀ tí láti ṣe ni? Ṣó wà ń bẹ́ ní tí yẹn ń sọ, wọn á máa pè ní ìyá kò fòṣì. Ẹ ayé ọ̀tá láti sábà pàtàkì lọ́wọ́ ni. Tí ọlọ́ tí wọ́n bá sọ tọ́lọ́run bá wá yí padà níwọ̀n lórí nǹkan, kí ló fẹ́ ṣe? Ta ni ẹ́? Àárọ̀ ẹ̀ láàárọ̀ yìí, ṣó yín náà ló ṣì ń play láàárọ̀ yìí láàárọ̀ yìí. Ṣó tó ta ti ṣe gbẹ̀yìn táwọn ayé tiẹ̀ ti gbàgbé, òun ló tún play.
Kó fi tó lé. Kẹ́ni ẹ bẹ́ẹ̀ kó fi tó lé, ẹni kó fi tó lé, kó fi sínú àwọn ogún ẹ̀.
Owó subject láti sinẹ́sì dragging. Ṣó táwọn èèyàn ti gbàgbé gbogbo báwọn èèyàn ṣe preach peace tó ipe kí peace wà, kí peace reign, kí peace ṣe, kí lẹ fẹ́ gbà? Ẹ wá jẹ́ sọ fún yín o, èmi mọ̀ pé wọ́n ń gbọ́ mi o. Gbogbo èpè tẹ́ bá ṣẹ́ á dà lé yín lórí àdàbí. Ṣé rí, if there is no peace láti sinẹ́, there is no justice. That is just gospel truth. Yes, because kò sẹ́ni tó bá ní kó ń ṣiṣẹ́, kó ń ṣiṣẹ́ dáàbọ̀, kó má lè parí iṣẹ́ yẹn. So if you people cannot let peace reign between you, let me tell you, ọlọ́run má jẹ́ ká ṣe lásán. Ara ẹ̀ láti ń rí lẹ́nu yẹn. Ẹnu gbogbo wa ò kò, ẹnu gbogbo yín ò kò, tó jẹ́ pé wọ́n dé kinní, everybody ń reflect ni, ẹ ti ń sáré lọ gbé pé wọ́n ń jubilate. How can wèrè gan gbọ́dọ̀ jubilate nínú result báyìí? Wèrè kò gbọ́dọ̀ jubilate pẹ̀lú result tá a gbọ́.
Ẹ̀rọ tó ń bá wá jubilate, kí ni géènì tèmi náà?
Kí lè rí yín láti September ẹ ti ń ṣe stop ìbọ̀, wọ́n dẹ̀ wá lọ ń parọ́, wọ́n wá ń type oríṣiríṣiríṣi, wọ́n wá ń parọ́.
Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tá a bá sọ náà, èmi nìkan kọ́ náà ń ṣe fún. Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ náà máa ń twist, so bó sọ dáadáa gan, wọn á náà sọ dáadáa.
Sọ̀rọ̀ ẹnu àwọn èèyàn over 40, over 50 years old, ẹ̀ẹ́dẹ́ ọ̀rọ̀ ẹnu tí ẹnìkan lè wá ń ṣọ́, lè wá ń ṣọ́.
Kán jókòó síbẹ̀, kán máa ṣẹ́nu mi.
Láti ṣe yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ yẹn? Don't be fooled.
Ẹ̀yin dà, ẹ ní nọ́mbà. Ẹ ṣé gan mọ́ mi wá, ẹ ṣé gan.
Sálàtì, ẹ máa gbé fóònù yẹn lọ bí ẹni fẹ́ lọ róúnjẹ, ẹ máa gbé lọ, ẹjọ́ máa lọ sọ̀rọ̀ lọ, ẹ ṣé gan.
Everybody, ẹ jọ tí láti sábà kúrò lórí kìíní ọkọ̀ sọ̀rọ̀ wọ́lẹ̀.
Àbí Prince.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé.
Not beside the
Àní ẹ gbé fóònù ẹjọ́ lọ máa converse lọ.
Ẹ máa lọ bá yẹn, ẹ lọ róúnjẹ, ẹ lọ ra ẹ̀wà àti iṣu.
Ẹ jọ̀ọ́, bọ̀dá láti, ẹ jọ̀ọ́, nǹkan kan ni mi ò, nǹkan kan ò tí ì yé mi, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, nígbà tí a wá sí TikTok fún justice for Mohbad, ṣé ẹ kọ́ wọ́n rìn wá sí TikTok ni?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
As in, ṣé ẹ wá pẹ̀lú àwọn kan pé ẹ fẹ́ wá ṣe justice ni? Ṣé ẹ wá with group of people pé ẹ fẹ́ wá ṣe justice ni?
No.
With group of hosts.
Ṣé ẹ wá with group of hosts ni pé ẹ fẹ́ wá ṣe justice ni?
No.
So kí wá lóde tó fi jẹ́ pé platform yìí ni wọ́n focus? Kí wá ní reason kí reason tó justice for Mohbad òun la wá wá sórí TikTok àdẹ kọ́ wọ́n rìn wá sórí TikTok, lórí platform yìí, lórí official, lórí ẹbí. A ò fi platform yìí, àwọn ò ní fi please àwọn kan, àwọn a máa fi ṣe àwọn kan, nítorí tó bá ti jẹ́ pé torí pé a dúró lórí pé àwọn ìdájọ́ òdodo, pé à ń ṣẹ̀yìn, a máa máa ṣẹ̀yìn lọ ní adẹ̀ máa ṣẹ̀yìn títí ayérayé ni. Tó bá jẹ́ pé torí pé a dúró lórí ìdájọ́ òdodo tá a wá fún tó gbé wa dé TikTok, tó bá jẹ́ pé ìyẹn ló fún yín lẹ́nìí tẹ́rẹ́ fi lọ pokùnso, ẹ gbọ́dọ̀ pokùnso, ẹ gbọ́dọ̀ lọ kó sẹ́nu tírélà o. Ìdájọ́ òdodo yẹn làwa dúró fún. Àwa ò dẹ̀ ní wà bias. Kẹ́ ẹ tètè jẹ́ kó rí yín pé mò ń sọ fún yín, ẹ̀yin lẹ kọ́kọ́ wá ń gbọ́ justice fún Mohbad lórí platform yìí. Orí platform yìí lẹ ti wá ń gbọ́ justice for Mohbad kí gbogbo yín tó yapa.
Orí Platform yìí ló fún wọn ní voice, not gbọ́, ló fún wọn lóhùn tán lò níbí náà ti mú un.
Sọ tí nǹkan tá a bá wá ṣe níbí báyìí, tí ò bá wá tẹ́ yín lọ́rùn mọ́, ẹ dúró sí ẹ dúró ti yín.
Ibi wọn
Tí ò bá tẹ́ yín lọ́rùn mọ́, headache tó fún yẹn, ẹ kó máa fún yín ní headache lọ.
Nǹkan tó máa ń sún
Debbie, Debbie, calm down.
Kí ló dé?
Debbie, calm down.
Pariwo lórí ọ̀rọ̀ wọn jọ.
Debbie, fi rẹ̀ lọ́kàn balẹ̀. We are not following anybody. Nobody is, we don't want anybody. We stand gidigba. Eh? No shaking.
Kí ló wà nù ká drag èèyàn? Tá a bá fẹ́ Ìṣẹ́jú mélòó ló fi ń drag?
Drag èèyàn àti ẹ̀gbọ́rọ̀ anybody. Ẹni tó orí ẹ
Ìṣẹ́jú mélòó ló fi ń drag èèyàn tá a bá fẹ́ drag èèyàn?
Orí elépèlépè ń lọ.
Bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ni mi ò ní ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ mi ni gbogbo àwọn tó ń sọ̀rọ̀. Ọmọ platform yìí ni wọ́n. Torí platform yìí náà dẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ. Orí platform yìí náà ti bẹ̀rẹ̀. So orí mi ò ní padà kó dìlù kí máa bá kí wàá máa fáwọn ọmọ mi lésì.
God bless you. God bless you. Go and buy what you want to buy. AOA, let's continue.
I can give from Coroner Inquest. And this is the little I will say. Later tonight, we're going to gather, like I promised, there's every possibility we are going to talk to Esabo Fidelix if he is available today.
Ó dà pé ó ṣì wà bẹ́ẹ̀ ni náà àti ó dà pé coroner inquest ló ti ń fún wa lọ update yìí náà.
So,
Ẹ bóyá ó sì wà ń bẹ̀, bóyá ó sì wà ń bẹ̀.
Omo, we might try to ask that question later in the night. I don't think anybody asked that question, so there's nothing about it. So, and I'm not going to give an answer to a question that was not asked from the witness. So that is it. Thank you so very much, everybody. Let's meet later tonight.
Ó yẹ jẹ́ ká máa analyse nǹkan wa lọ.
This night, una go recharge una coin.
AOA,
Abeg, I go collect gift o. Mo na try encourage me.
onílé Expander.
Abeg, mo na come encourage me later this night. I appreciate you all. I will be coming out by 7:30 p.m. today. 7:30 p.m. Today. Arifa, go online. When can the rigor mortis set in when someone buy? Àwọn olódo gbogbo. All right, Tiglam, I will do that, and I will give the answer to you later. You understand? By 7:30 p.m. Nigerian time, I will be live. So we'll be setting the record straight together. And like I promised, I will try as much as possible to talk to the driver if possible. I love you. Thank you all. Buy more coin. More na come encourage.
That is that about that. Kí lẹ rí sọ kí lè máa lọ jàre. Ẹ sọ̀rọ̀, ṣé everybody ti sùn ni? Má gbára lé wọn.
Bàbá ọ̀rọ̀ wo la fẹ́ sọ báyìí? Ó yá, ẹ sọ̀rọ̀ expander àti ìgbọ́ expander.
Ẹ bá gbára lé wọn.
Onílé.
Ládùúrú bí n ṣe tún ṣe show lónìí, wọ́n tún ní complain pa show mi.
Sir Prince.
Ẹ rí pé ẹ lè tẹ́ wọn lọ́rùn. Mi ò dẹ̀ try láti tẹ́ yín lọ́rùn anyway. I try to tẹ́ra mi lọ́rùn, do my best and leave the rest. I'm not gonna tẹ́ yín lọ́rùn. Mi ò wá kí n tẹ́ yín lọ́rùn because you can never tẹ́ ayé lọ́rùn.
Mo lẹ́nìkan tí mo ní tèmi kò
The state of health of the deceased. Above all, we have testimony from four witnesses today. The independent pathologist who is here to conserve the driver, and then the Sam Larry himself, And then the doctor who attended to him at the second facility.
The doctor.
We are now beginning to see clearly that, and we also know that he didn't die as a result of drug abuse. I think that clarification came out clearly in the testimony of the pathologist who conducted the second autopsy. And all through the proceeding, we must commend the composure of the coroner, the patience of the coroner, who listened to and even gave the audience the opportunity to ask questions. So I think my advice to the rank and file is that let us trust the process. I believe that at the end of the day, justice will be served.
Sorry, please, sir. Sanshitu, please, I wanted to confirm. Someone said that the pathologist mentioned the date and time of death. Is it true? Because I didn't get that say, but please kindly confirm.
Mention the date and time of death.
Thank you so much, sir.
The pathologist relied on a lot of materials, including the first autopsy carried out, and some other circumstances and information made available to him.
Okay, sir. Yes, sir. Okay.
He said it may appear that the cause of death may appear indeterminate, but we should look in the direction of the reaction also sustained by the deceased as a result of the death applied on top. And the takeaway for everybody today is that don't deal with corpse, deal with trespass.
Thank you so much.
Thank you, doctor.
All right. I needed to ask that question because one anti-justice was bragging. Hey, please, where is the I need to pick up my. Sorry, I need to collect my book. They copy me. They copy me. See them. Copycats. See them. See them. Catch them. Catch them. Hey, see me. I'm going to.
No tear our book. No tear our book.
See them. See them. They are calling Yeah, Lagata's wife.
Ta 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 ta.
Hey, no, let me turn the camera. Hold on, please.
Anyway, that's Nemoli, abi.
Yes.
Lagata, your people are saying hello to you.
Yes.
Lagata, ta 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 ta.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ẹ ti lọ ṣe tàkàtà.
Irọ́, mo ń jẹ́.
Yeah, this is your entertainment and no one knows tomorrow.
No one knows tomorrow.
Hello.
Eh, who is that? Serious Entertainment.
Leo Entertainment, Leo.
Yeah.
Oh, Leo, ah, màmá mi ó pọ̀.
And no one knows tomorrow.
No one knows tomorrow.
Are you not going to work no more?
Baby Fashion Stella.
Oh, hello. Hello, hello.
Which side are you
Àwọn tíátíá.
Àwọn tí a nìyẹn.
So that is that about that. Ẹ ṣọ́ra bí tẹ́ máa lọ after show yìí o. Ẹ mọ bí tẹ́ máa lọ o. Olórí burúkú tó bá ń bú mi, olórí burúkú aláyé bàjẹ́ tó bá ń bú mi, mi ò ráyè títí ẹ̀ bíkọ́ ayé wọn ti bàjẹ́, ayé wọn ti làbà, ayé wọn ti làbà. Èmi àti yín ò sínú set. Kò tó wà nílẹ̀ ẹ̀ràn, èmi lẹ̀ ẹ̀ràn. Bóyá èmi ni mo pa Mohbad.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ tún padà sọ́dọ̀ àwọn
Láti sinẹ́ ẹ mọ ohun tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí lẹ́nìí ojú tí wọ́n ẹnu wọn wọ ò wípé wọ́n let everybody down, so wọn wá ríbì kankan yí sí àfikún pariwo láti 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 kán lè rọ́rọ̀ sọ. If not, ó yẹ kán fọwọ́ bojú, ṣó yẹ kán jáde.
Espada. Espada, bóyá Bra Lati ló ṣe, bóyá Bra Lati ló dẹ̀ ṣe ọ̀tẹ̀ autopsy yẹn tá a mọ̀, bóyá Bra Lati.
Ẹ gbọ́.
Bóyá èmi mo ṣe.
Dr.
Ẹ̀ẹ́n, èmi náà sọ náà.
O tó rà máa ń pe Dr. Latisne.
Ẹ̀ẹ́n, ah ah, nǹkan tó fà á nìyẹn tó fi wò pẹ́ ilẹ̀ fún ọ ní unascertain.
Ah, Nígbà tí èyí ṣàfiṣe lọ̀rọ̀ yín.
Àfiṣe ni o, Ọlọ́run. Àfiṣe gidi ni fún wọn.
Expander, kí ló tún dé tá a tún wá bọ́ sí ọ̀nà certain báyìí?
Ah, Ẹ wọn ò tí ì ka result títí wa sẹ́, wọ́n sì mú bọ̀, wọ́n kàn yà wá ní ti tìjọba ni.
Ẹ́ Títí wa, kí ló dé tó tún fi delay títí wa?
Kéèyàn wo ṣùṣù ládùúgbò bí orí platform yìí ṣe tutù.
Ìyàwó toxicology ó ọmọ ẹ lọ sọ́ní mu.
Kéèyàn wo AOA, kéèyàn wo bí platform yìí tó ṣe tutù láàárọ̀ yìí, kẹ́nìkan wá sọ pé à ń celebrate. Celebration wo ló wà?
Ẹ
Bóyá
bàbá láti don't give ear to that those people.
Ẹ̀gbọ́n
Ẹ máa gbọ́, ta ló ní kàn celebrate lẹ́ẹ̀kan ẹ̀ tí onílé fi sọ pé this is no matter of celebration.
Expander ni, expander ni. Tọ́lá wọn fẹ́
Even orin tí mò ń play yẹn gan pàápàá, ó ní ẹni let us celebrate, ká lè appreciate ibi tá ti bẹ̀rẹ̀ tá fi great, but celebration, let's celebrate yẹn nìkan gan lónílé mú, kò mú message yòókù tó wà ń díẹ̀. But gbà tó dẹ̀ sọ pé kọ́ má tún lọ yí o, a dẹ̀ stop ẹ̀ because àmọ̀ pé làákàyè wọn ò pé púpọ̀ lọ títí anyway.
Àbí?
Brother ṣe ẹ̀mẹ́ tí mò ń dúró dè. Fẹ́ kí ni ẹyin mólì, mo fẹ́ kó délé ọmọ yẹn, ó máa analyse gidi. Gbogbo torí ó kọ every damn thing sílẹ̀.
À ó kọ sílẹ̀ from A to Z.
Every damn thing ọmọ yẹn kọ sílẹ̀, ó máa analyse lálẹ́ dáadáa.
Ẹ àdúró.
Nàìjíríà ló wà ní.
Ẹ nà.
Ah, Nàìjíríà ló wà.
Kí ni wọ́n ní Naira Sam Larry sọ?
Àwọn èèyàn tiẹ̀ wá interested.
Kí ló fẹ́ sọ tẹ́lẹ̀? Ṣé ó máa sọ pé òun ṣe ni? Tó bá jẹ́ yín prince, ẹ máa pẹ́ ṣe ni.
Àwọn Àwọn èèyàn tiẹ̀ wá interested.
Ṣé Sam Larry sọ̀rọ̀ lónìí?
Àwọn náà ṣe zoom zoom.
Ọ̀rọ̀ tí driver yẹn ló tiẹ̀ bá èmi tèmi. Nǹkan tó sọ yẹn kàn mú sílẹ̀ gbogbo point yẹn.